Nígbà tí ẹ̀ ń dúró lọ́lọ́run, tẹ́ ń dúró dé, tẹ́ ń bẹ́, tẹ́ ń rí bá, tẹ́ ń lọ orókè, ẹ̀ lọ sórí òkè, ń lọ gbogbo ẹ̀, àwọn ọ̀rẹ́ tó jẹ́ mùsùlùmí náà tó máa ń bẹ Ọlọ́run Mẹ́kà, kí lójú rí ń gbà yẹn, those waiting years?
Pressure àwọn tí wọ́n tiẹ̀ mọ̀ ẹ̀rí tí kò wò, tí ọ̀rọ̀ ọlọ́rọ̀ tán kàn gbé sórí tẹ́lá máa yọ kọ̀ọ̀kan, "Ah, don't go and born, don't go and born," àwọn yẹn.
Lórí social media.
Lórí social media. Àwọn yẹn gangan ló wá ń jẹ́ kéèyàn máa ríro pa, ṣé crime ni kéèyàn máa dúró de Ọlọ́run, kéèyàn máa tí bímọ ni? So mo tẹ̀lé ọ̀rọ̀ yẹn pé Ọlọ́run, mi ò kí ń ṣe àgàn. Ẹ kò ọmọ máa jó ni, ó kàn aṣọ ọjà mi mò ń polówó, ijó tó ń bí wọn nú. So ṣe mọ̀ kéèyàn ti sọ́kàn yín lójú rí, kẹ́ wá rí lórí social media lọ́ndà fake page tẹ́ mọ̀ rí nǹkan tó lẹ̀ ti sọ fún ẹ rí, tó ti fi bú ẹ Tó máa mọ̀ pé nìyẹn ni èèyàn dáadáa ni Mr.
Tó tún lọ rí ń bẹ̀.
Adeniyi.
Mr.
Bọ́lọ̀ ń ṣe dá ẹ, mo máa ń ṣàdúrà fún mọ́mí ẹ̀ wípé wọ́n rí ọmọ bí. Reason ni pé family wọn dá gan. Ṣe wọn páwọn ẹlòmíì táyé béèyàn ò ṣe tètè bímọ yẹn, wọ́n á ti máa yọ̀yàn lẹ́nu, ti máa
wọ́n fẹ́ pàǹtọ̀.
Ètò ńlá ti dé, ètò bàbá ètò Oyinmọmọ. Ètò ńlá ti dé, ètò bàbá ètò sẹ́, Oyinmọmọ. Ẹ pè é kí n gbọ́ná. Oyinmọmọ, Oyinmọmọ, Oyinmọmọ o, Oyinmọmọ. Ẹ pè é kí n túbọ̀. Oyinmọmọ, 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 Oyinmọmọ.
Ẹ káàbọ̀ padà sí orí ètò. Máa ní oníwọ̀n lè tó ètò náà ní Oyinmọmọ láti lè ṣe AK Media Concept, níbi tí a ti ń ṣe dáadáa lágbàlá wa, níbi tí a ti ń yàn náà, tí à ń gbé àwọn èèyàn débẹ̀ ní ọ̀kan òjọ̀kan èjèèjì. Gbajúgbajà òṣèré tíátà náà ni mo gbé wá lónìí. Tẹ́ bá ń gbọ́ Olúwaṣèyí, ẹ bá ń parí ẹ̀.
Ẹ̀dùn.
Ẹ̀dùn Johnson, Ẹ̀dùn. Èmi á tún fi kan sí Adéníyì Johnson. Mo gbé ilé rẹ̀ dára ni.
Kò sí ìfẹ́ pé tí
Ṣé ẹ̀dùn gbáláńjà orí igi ni? Mo ti wọnú oríkì o, ṣé bẹ́ẹ̀ náà ni?
Ẹwà àwọn ìbejì ló máa ń kì ní Ẹ̀dùn Gbalaja orí igi. Ìdílé ìbejì náà mo ti wá, so Ẹ̀dùn jọ bí.
Wow, òyìnlá kí ọba ọmọ tí Ọlọ́run náà tó wá pẹ̀lú yín, ẹ̀yin náà tó wá di ìyá àbèjì.
Bẹ́ẹ̀ni.
Ẹ bọ̀ mí lọ́wọ́, èmi náà fẹ́ di bàbá àbèjì. Ẹ ṣeun gan.
Agbára Ọlọ́run.
Ẹ̀yin náà máa tún fi kí congratulation pé adúpẹ́ lọ́ba aláwọ̀ àbí tí ojogun àwọn olórí, àwọn alábàárà tó jogún ẹ̀ fún wa nídìílé àwa Adéníyì Johnson, ìdílé wa ní o.
Ẹ ṣeun. Ṣé ó ń dùn lẹ́yìn ni?
Èmi àti ìdí kankan náà, gbogbo ẹni tó bá ti ń bá láyọ̀ yọ̀, òun náà ṣe kí ni, ó ti dá láyọ̀ nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Ìyá wa, tá a bá ń sọ nípa iṣẹ́ tíátà, ohun tí a mọ̀mọ́ yín nìyẹn tí gbogbo èèyàn fi mọ̀ yín káàkiri. Bóò ní ìrìn àjò yín sínú iṣẹ́ à ń ya fíìmù, à ń ṣe orí ìtàgé, à ń ṣe sinimá?
Ìrìn àjò yẹn ó gùn díẹ̀.
Ó gùn díẹ̀.
Ẹ máa sọ díẹ̀ nínú ẹ̀.
Ẹgbẹ́ mi débẹ̀ díẹ̀.
Ìgbà tí mo ṣetán ní school ni mo wò pé kí ni mo tún lè ṣe apart from ọjà tó yàtìlẹ̀ lèmi ti máa ń ta, ni màá ti ń ṣe káràkátà, máa relé, máa ta.
Oní káràkátà ní.
So mo wá wò pé kí ni mo tún lè ṣe. So àbúrò mi, ó máa ń kọ script, script writer ni. Mo wá ní pé àti má tiẹ̀ fẹ́ máa ṣe movie, èmi ò fẹ́ act, but mo fẹ́ máa kí n máa fọ́ ẹ̀ Kí n máa produce ẹ̀.
Kí n máa kọ́ ni, káwọn máa ṣe.
Yóò wá ní òun máa connect mi mọ́ àwọn tó máa ń bá kọ script. So ìgbà tó connect mi mọ́ wọn, mo ṣáà meet àwọn people yẹn, wọ́n sọ bí ṣe máa go about.
Bí ọdún mélòó sẹ́yìn?
Mo bẹ̀rẹ̀ ní 2008/9 ni mo ni mo join.
Pẹ́ díẹ̀ náà, Pẹ́ o.
2008 set ni mi. So ìgbà tí ó ṣáà connect mi mọ́ wọn, wọ́n wá ní pé èyí tí máa kọ̀ fi wá kọ́ production, kíkú kọ́kọ́ kí n kọ́ iṣẹ́ tíátà gangan, pé máa help mi kí n mọ̀ nípa Gbogbo ẹ̀ kí wá mú nínú ẹ̀.
gbogbo ẹ̀. tó bá wù yín kẹyà sí.
So ibi tí mo ti wá ń kọ́ ni mo ti wá rí i pé, ah, mo lè ṣiṣẹ́ tíátà náà mọ̀, pé kí n máa act. So bí mo ṣe kọ́kọ́ bẹ̀rẹ̀ nìyẹn tí mo join House of Wisdom Caucus ní Onípan.
Onípan, lọ́dọ̀ àwọn wo ń gbà yẹn?
Ẹ àwọn ọ̀gá tó wà ń bẹ̀ wọ́n pọ̀. Lára wọn ni Shakiru Onífàdé wà àti Gbátami, wọ́n ti late
Ọ̀rẹ́ mi dáadáa ní ojú. Ah, ọ̀rẹ́ mi dáadáa.
Barry White náà wà ń bẹ̀. So àwọn ọ̀gá wa pọ̀, bíi five ni wọ́n tó máa ń train Tó máa ń train àwọn ọmọọṣẹ́.
Ní káràkátà tí a fi bẹ̀rẹ̀ nípìnlẹ̀ níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, níbo lẹ sọ sí gbà yẹn?
Mo ṣì ń ṣe. Mo máa ń ta, mo máa ń ta.
Ẹ ń ṣe lọ.
Tó bá jẹ́ pé mo rí i pé bóyá omi ló ń ta jù, mo lè lọ sínú business omi.
Ìyá mi jẹjọ o, ìlú wo lẹ ti wá o?
Ogun State mo ti wá, ọmọ Yewa ni mí.
Ok, kì í ṣe Ìjẹ̀bú.
Mi ṣe Ìjẹ̀bú bọ́, Ìjẹ̀bú mo ti school now. So anything tí bá ti rí i pé bóyá ó máa dowó, bí irú ìgbà yẹn tí banga tó bá di December, màá tún yí sí banga.
tó lè dowó, Ẹ̀sìn níbẹ̀ ọlọ́pàá.
Kébì ṣáà ti
Kó sáà ti dowó ni. Kó ti dọbẹ̀.
Ọ̀rẹ́ ní kókó.
Then movie tẹ wá kó sínú ẹ̀, tẹ kóra sínú ẹ̀ ń gbà yẹn, àwọn òbí òní kan má ṣe o.
Wọn ní kí n má ṣe.
Ọjọ́ ìrọ̀ àdọ̀bẹ̀.
Ẹ ìgbà tí mo bẹ̀rẹ̀ ní 2008-9 yẹn, ìgbà tí mo 2013, after 5 years àbí ṣé 4 years nìyẹn.
2009 to 2013, that's about 4 years. Bẹ́ẹ̀ ni, ọdún 4 ni.
So ni mo ṣe wá rí breakthrough tí mo ya Ẹja Ńlá.
Ẹja Ńlá, ta ni Ẹja Ńlá?
Èmi náà ni.
Ah, ọ̀gá, ọ̀gá, ọ̀gá. So ibẹ̀, ṣé owó tẹ tùjọ́ náà lè fi ṣe ni, àbí marketer kan ló pọ̀ gbígbà wá ṣe lè owó rẹ̀?
Rárá o, mo ti kọ́kọ́ jẹ gbàbọ̀ ní bíi 2010-11 ni mo ti kọ́kọ́ ṣe first movie mi, but èmi ní kọ́kọ́ ni mo dá ní.
Kílẹ̀ porúkọ ẹ̀?
Mo gbọ́ Ọlọ́run. Àwa méjì la jọ ṣe.
Ẹ collabo?
Ẹ ako co-producer ni mí. Èmi àti Akeem Adébáyọ̀ àjọṣe Ògo Ọlọ́run. So nígbà yẹn, ìyẹn ni first movie tí mo kọ́kọ́ kówó mi lẹ́fun. Ṣe mọ̀ ìgbà yẹn, wọ́n ní àtibáyà fíìmù, ẹ máa rówó púpọ̀, so game yẹn
Wàá tún fi lọ sí olè star rẹ̀ ń bẹ̀.
lèmi wà after. So wọ́n wá ní pé kí n kémi kúkú play lead role ká tó wà nínú iṣẹ́ yẹn. Mo dẹ̀ play ẹ̀ nígbà yẹn, but ìgbà tí a máa parí movie, a gbé lọ sí National Theatre, àwọn èèyàn wò ó, ló tà jù tẹ́lẹ̀ pé àwọn èèyàn wò ní yí ẹ̀yìn.
Yíyà yẹn.
Ògo Ọlọ́run, because ògógó wà nínú ẹ̀ nígbà yẹn. Ìgbà tí wọ́n máa kó wálé sà, ₦30,000 ní ó dọ́dọ̀ mi.
Èyí lẹ mú yá?
Ní kò ṣe pé wọ́n tán fi yà ó ní ti sinimá o, iye tó pa ní sinimá.
Ẹ̀rọ yóò náwó jù, òun ló lọ jù.
So ibẹ̀ yẹn mo ti wá wò pé ṣé mo ṣì máa continue pẹ̀lú Because kíní yẹn ó dùn mí gan-an, ní nǹkan tó yẹ pé ó bá mi lẹ́rù nínú iṣẹ́ ìgbà yẹn.
Pẹ̀lú iṣẹ́ ìṣá. But ma but but ma But ma, torí àwọn tí àwọn náà fẹ́ ṣe sinimá, tá a fẹ́ wá darapọ̀ mọ́ yín lọ́jọ́ iwájú, kí ló mú ọkọ 30,000 wá? Ẹni òun ló òun náwó jù lọ́dún náà.
Wọ́n ní pé àwọn sinimá, wọ́n gba percentage wọn.
Wọ́n gba gbá, wọ́n gbà wo.
Wọ́n gbà wo pé so kò release owó ń bẹ̀ pé, but tá a bá tà, àtúrí owó wa.
Nígbà tí wàá tà ń kọ́?
Ìgbà tá a ta, mi lè parọ́, ojú owó mi gangan gangan.
Ẹ padà rí.
Wọ́n kó fún mi.
Alhamdulillah.
So owó yẹn lèmi wá tọ́jú pé after iye ọjọ́ tí bá ti tó rówó tí máa fi ya big job tẹ́ pé orúkọ mi nìkan ló máa wà ń bẹ̀. So lẹ́yìn ọdún 2, Ọlọ́run dẹ̀ gbàdúrà ni mo fi wá.
Ọlọ́run gbà á. Ẹ wá ṣẹja ńlá, ẹja ńlá lè wá mú wá.
Bẹ́ẹ̀ ni.
Tó yọ mọ́tò àbí kí ló yọ ń gbà bó yọlé ńlá kan?
Kò yọ mọ́tò, ṣùgbọ́n àwọn èèyàn wọ́n tẹ́wọ́ gba movie yẹn, wọ́n accept ẹ̀. So ẹ tí bá sọ pé ó yọ mọ́tò, mo lè sọ pé ó yọ mọ́tò, ṣùgbọ́n èmi ò ra mọ́tò.
Ẹ̀yin lẹ fi ra mọ́tò ńgbà yẹn.
Mo fi owó yẹn, mo tún fi ṣiṣẹ́ mi, mo fi ṣiṣẹ́ bíi mẹ́ta kí n tó ṣe wá bẹ̀rẹ̀ sí máa lo mọ́tò.
Then nígbà tí ẹ wá ṣẹja ńlá tán, kí nìkan tó tẹ̀lé lókìkí ní pè ń bí pè lọ́hùn, kí ló tẹ̀lé?
Ha, ìgbà tí mo ṣẹja ńlá tán, ó jẹ́ kí àwọn èèyàn kan accept me, even àwọn ará industry wa, nígbà tí wọ́n rí bí iṣẹ́ yẹn ṣe tóbi. So àwọn èèyàn pátá lọ́mọ ìta lọ́mọ ìta lọ́mọ yìí. So ó jẹ́ kí n rí acceptance ní ọ̀dọ̀ àwọn colleagues mi, àwọn tàjọ ń ṣiṣẹ́ àti níta náà, because àwọn èèyàn wo fíìmù yẹn, wọ́n bá mi wò dáadáa.
àwọn tí ẹ lọ ń ṣe.
So ó jẹ́ káwọn èèyàn tún mọ̀ mí sí.
Ẹ àti ẹwà káàkiri àgbáńláyé, Ìyá Ìbejì ni mo gbé wá. Orúkọ bàbá tó bí wọn náà ní Ẹdùn. Nígbà tí ọba Aláwòrábí tí a wá ṣe ayọ̀ wọn ní àṣekún, ó wá fún wọn ní kíni, ó wá fún wọn ní àwọn ẹ̀dùn gbalanja orígi méjì ọ̀tọ̀ọ̀tọ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ kú rí lẹ́ẹ̀kan sí.
Ẹ ṣé sá.
Màmá, nígbà tí ẹ̀ ń dúró lọ́hùn, tẹ́ ń dúró dé, tẹ́ ń bẹ́, tẹ́ ń rí bá, tẹ́ ń lọ orókè, ẹ̀ lọ sórí òkè, ń lọ gbogbo ẹ̀, àwọn ọ̀rẹ́ tó ń jẹ́ mùsùlùmí tó máa ń bẹ Ọlọ́run Mẹ́kà, kí lójú rí ń gbà yẹn, those waiting years?
Ojú wa ò ní rí bí dáadáa lójú wa màmá rí lágbára Ọlọ́run.
Allahumma àmín, àmín, àmín Ọlọ́run, àmín Ọlọ́run, àmín Ọlọ́run.
Gbogbo àwọn tí wọ́n dẹ̀ ń wojú Ọlọ́run fún oore Tó ń dúró de Ọlọ́run lórí ọ̀rọ̀ ọlọ́mọ, Ọlọ́run á bá mi ṣọmọ fún Inú wọn á dùn kalẹ̀.
Àmín Ọlọ́run. Allahumma àmín.
Bọ́lọ́run ṣe dùn èmi, Ọlọ́run á dùn àwọn náà.
Allahumma àmín.
Ṣe rí gbogbo time ẹ̀, ó wà challenging fún mi, kò ń ṣe nǹkan tó easy rárá. Ṣe mọ̀ pé bóyá Ọlọ́run ṣe dán kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ẹlòmíì máa wò pé, "Ah, kò tí ì pẹ́ náà, mo ṣì lè mo ṣì," but pressure àwọn tí wọ́n tiẹ̀ mọ̀ ẹ̀rí tí kò wò tí ọ̀rọ̀ ọlọ́rọ̀ tán kàn gbé sórí tẹ́lá máa yọ kọ̀ọ̀kan, "Ah, don't go and born, don't go and born," àwọn yẹn Lórí social media.
Lórí social media.
Àwọn yẹn gangan ló wá ń jẹ́ kéèyàn máa ríro pa, ṣé crime ni kéèyàn máa dúró de Ọlọ́run, kéèyàn máa tí bímọ ni? So àwọn yẹn ló fẹ́ really wà ló wà distract, let me say wọ́n wà distracting a bit pé because wọ́n bá mi Ọ̀rẹ́ ní time kan bọ́, ìgbà tó yá, mo tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run pé kò sí àgàn ní Yorùbá yẹn, there is no barren in the land.
Tí wọ́n tó fẹ́ máa mú ìpinnu ọkàn wá. Tó sọ pé-
So mo tẹ̀lé ọ̀rọ̀ yẹn pé Ọlọ́run, mi ò kí ń ṣe àgàn, but mo dẹ̀ ń gbìyànjú, mo try.
Àti ẹ̀gbọ́ pé lásìkò yẹn, láàárín yẹn, ẹnìkan tó súnmọ́ yín gbọ̀ngbọ̀n ó fẹ́ẹ́ fọmọ bu yín.
Ah, àtẹni tó súnmọ́ mi, àtẹni tó súnmọ́ mi, gbogbo wọ́n ṣe.
Wọ́n ṣe ń gbà náà.
So ṣe mọ̀ pé tí èèyàn bá sọ fún èèyàn kan pé à ẹ kò ọmọ máa jó ni, ó kàn aṣọ ọjà mi mò ń polówó, ijó tó ń bí wọn nú. So ṣe mọ̀ kéèyàn ti sọ́kàn yín lójú rí, kẹ́ wá rí lórí social media lọ́ndà fake page tẹ́ mọ̀ rí nǹkan tó dẹ̀ ti sọ fún ẹ rí, tó ti fi bú ẹ Tó máa mọ̀ pé ẹni yẹn ni ló ṣiṣẹ́ yẹn, because mi ní business pẹ̀lú anybody tó fẹ́ máa bú mi àbí ẹni.
Tó tún lọ rí ń bẹ̀.
So àwọn ẹlòmíì tó súnmọ́ yàn gan ló ń ṣiṣẹ́ tẹ́ pé wọ́n kàn fẹ́ trigger ẹ̀, kò kọ̀ ṣáà reply àbí kò sọ. Mo dúró pé Ọlọ́run, mo mọ̀ pé ó máa ṣoore yìí fún mi, Ọlọ́run dẹ̀ ṣe fún mi.
Ọ̀rọ̀ ìyànjú ni wọ́n mú wá, èyí tí ó jẹ́ bí ìṣítí náà ni wọ́n mú tọ́ka lùkọ́ wá pé tí ó bá ń ṣe ọmọ olókùú bẹ́ẹ̀, ó ń ṣe bẹ́ẹ̀ ni o, ọba aláwàbí tí ó bá ń gbọ́ tó máa ń gbà kò sún bẹ́ẹ̀ ni, kò ní yẹ̀, kò ní gbò. Wọ́n ní ó ṣe kí ni wọ́n ló wà ń bẹ̀. Oyinmọmọ náà ni ètò ní Oyinmọmọ. Ìyá àbèjì, tábà ní ká ṣe àtòpọ̀ ẹ̀ ní méní méjì mẹ́ta, fíìmù rẹ̀ ti ṣègùn láti tẹ̀sí gbé jáde?
Sá. Bóyá mo ti ṣe 13.
13 láàrin ọdún mẹ́ láti 2009 àbí?
Eh.
Sísìn 13 yẹn, gbogbo ẹ̀ náà sì ni ló ṣe ló rọ̀ṣọ̀mù, àbáwọn kan wà, àwọn kan wà?
Àwọn fíìmù ò ń ṣe fíìmù kéékèèké kan ni máa ń ṣe, fíìmù ńláńlá.
Fíìmù ẹja ńlá ló fi bẹ̀rẹ̀.
Ẹja ńlá, big things ni máa ń ṣe.
Lẹ máa ń ṣe, owó lẹ máa ń pa owó ńlá wá. Lẹ́yìn tá bá sọ nípa Sítórì Olúwaṣèyí Ẹ̀dùn, àmọ̀dárúkọ Adéníyì Johnson, bó lè ṣe pàdé ọkọ yín?
Ah, tí ẹ bá fowó ńlá ya fíìmù. Ah, inú iṣẹ́ wa yìí náà ni a ti pàdé. A kò máa ń kíra wa náà ni, dó ọ̀rẹ́ ni wá bọ́, a really close bẹ́ẹ̀ yẹn, a kò máa ń kíra ni. Ah, ìgbà tó yà la bẹ̀rẹ̀ sí la close. Ọlọ́run dẹ̀ sọ pé Ọlọ́run fa mi sí.
Ọlọ́run fa mi sí.
Kì í ṣe sọ pé bọ́lọ́run ṣe kọrin àjò yẹn nìyẹn.
Adéníyì Johnson máa ń dára lórí sinimá, aláwàdà léré, ṣé bẹ́ẹ̀ náà ṣe rí nílé àbá àwọn fi ń win ní over?
Aláwàdà ni o, ẹ aláwàdà. Bó ṣe rí inú fíìmù máa ń sọ, bó ṣe máa ń ṣe inú fíìmù gangan ní real life Kò sí.
náà ló ṣe wà nílé kò sí yàtọ̀ ńbẹ̀. Tí a bá tún wá ní pé ayé mi tiẹ̀ wá pé èèyàn tẹ̀ tó mọ́ ń lọ, èèyàn mọ́ ń palàbọ̀, ṣé ẹ ti padà fọkùnrin ṣá?
Ah, mo máa fẹ́ o.
Really?
Mo máa fẹ́, he is a very nice man.
Tẹ̀wá obìnrin tó bá ń rẹ́rìn, tó ń sọ pọ̀ ọkọ ẹ̀ tó bá ń rẹ́rìn, that man, èèyàn alálùbáríkà dáadáa ni. Then nǹkan tí ó sábà máa ń fún ìgbéyàwó náà ní, tó máa ń sábà fún ìgbéyàwó ní issue, òun náà ni èso tó jọ mọ.
Èèyàn dáadáa ni.
Láwọn ìgbà tí ẹ fi ń dúró tọ́lọ́ ní sí ní sùúrù, mò ń bọ̀ o, ní sùúrù, dọ́bù máa fún ẹ ní sùúrù nígbà yẹn, bó ló ṣe dúró tì í sí?
Ah, ó dúró, ó dúró. Ẹ mo máa ń sọ pé èèyàn dáadáa ni Mr. Adeniyi.
Mr.
Bọ́lọ̀ ń ṣe dá ẹ, mo máa ń ṣàdúrà fún mọ́mí ẹ̀ wípé wọ́n rí ọmọ bí. Reason ni pé family wọn dá gan. Ṣé wọn pa àwọn ẹlòmíì táyé béèyàn ò ṣe tètè bímọ yẹn, wọ́n á ti máa yọ̀yàn lẹ́nu, wọ́n á ti máa Wọn rí tí bá ìgbà míì tó bá bóyá àwọn táwọn èèyàn bú mi àbí òun gan ló tún bá ní pé kí n fi wọ́n lẹ̀, kí n má dá àwọn ilé ṣáwọn lọ dá ẹni.
wọ́n fẹ́ pàǹtọ̀. So, àwọn náà máa ń rí.
Ó máa sọ ní pé ṣáwọn lọ dá ẹni, ṣé mi complain ni? Èmi ò complain náà, má worry, òun wà ṣọpọlọ máa ṣe àánú, má worry. Ó máa ń ó dúró tì mí.
Wọ́n dúró.
Ó dúró
Fún àwọn ìdílé tí wọ́n ń la ilé kọjá, kí lè fẹ́ sọ fún ìyàwó, kí?
Kí lè fẹ́ sọ fọ́kọ?
Ẹ̀hún náà ni mo ti sọ pé kọ́ má stop àdúrà, kí wọ́n push harder, Ọlọ́run máa ṣe.
Tó máa ń sọ nípa friendship nínú industry tí ẹ ti bára yín, tọ́lọ̀ ní kẹ́yìn náà wà ń bẹ̀, kí ló máa ń wá sí yín lọ́kàn? Friendship, ọ̀rẹ́, à ń ṣọ̀rẹ́, ọ̀rẹ́ mi lágbájá, ọ̀rẹ́ mi taradò.
Ṣe rí industry wa, kò sí permanent friend, kò dẹ̀ sí permanent enemy.
Enemy.
Èèyàn lèèyàn máa pick èyí tó bá fẹ́ mú. Ẹni tó bá ọ̀rẹ́ dá kéèyàn ṣọ̀rẹ́ bọ̀, bínú yín ṣe rí kọ́ ni inú ẹlòmíì rí.
Everybody ṣe rí o.
So ẹni tí ó bá dẹ̀ fẹ́ mi máa bẹ́ẹ̀ mi ṣe wáyé from experience, èmi lọ́kàn ara mi, mi ì bá anybody ṣọ̀rẹ́, but mo ní àwọn èèyàn ti tèmi tẹ́ pé bóyá mo fẹ́ a fẹ́ sọ̀rọ̀ àbí mo ní nǹkan tí mo lè pè, mo sì náwọn few people tí mo lè pè léèyàn tèmi. But ní industry wa general, ọ̀rẹ́ dá fáwọn tó bá work fún, ó dẹ̀ tún dá fáwọn tí kò bá tún work fún náà.
Kẹ́ tó lè ṣe lè mà ìyá ìbejì Ìyá ìbejì, kẹ́ tó lè conclude pé èmi o, èmi o, èmi o, ṣé bad experience ti wà rí ni?
èèyàn lèèyàn máa pick. Òun náà ni mo sọ, mo ní from experience generally.
Bí a ti rí bí ẹ sọ lóyìnbó ni.
Mo ti wà ní industry for like 14 years now, so generally tèmi bá máa categorize ẹ̀, ó dáa kí èèyàn máa ní ọ̀rẹ́.
Rárá.
Ó máa ní olùbáṣe tẹjọ́ ń wọlé, but kéèyàn má ṣe
Tẹ́jọ́ ń bára ṣe. ọ̀rẹ́ aláṣìírí.
Ọ̀rẹ́ aláṣìírí.
Kò rí kò sùn.
Reason ni pé kò sí ọ̀rẹ́ tí ò ní jà. Even kó má jẹ́ industry, kó jẹ́ ọ̀rẹ́ ìta, a máa ní aáwọ̀, a máa ní misunderstanding.
Fàǹfà lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
So mi dà pé ó jẹ́ nídìí iṣẹ́ tá à ń ṣe yìí, gbogbo èèyàn kan ló lè fara dà tíjà bá dé tàbí tíjà bá ṣẹlẹ̀. So mo sọ pé from experience, èmi máa prefer, èmi ò ṣọ̀rẹ́.
Èmi Olúwaṣèyí.
Èmi Olúwaṣèyí, mo speak for ara mi.
ọmọ ẹdun Aya Adéníyì Johnson.
Ọ̀rẹ́ gbogbo èèyàn ni mí ní industry.
ìyá àbèjì Láti iléeṣẹ́ AK Media Concepts Limited tí a ti ń ṣe ètò Oyinmọmọ àti àjọṣepọ̀ iléeṣẹ́ Aspira tí wọ́n ń ṣe ọṣẹ lóríṣiríṣi, ọṣẹ ìwẹ̀ ní o, ìtẹ̀lẹ́fọ́bọ́ tẹ̀lé fi fọṣọ, wọn ni kí agbélé, wọn ni kí àgbè fún yín o.
Lọ́tà. Ẹ ṣé gan-an, iléeṣẹ́ yín ò ní jóná o.
Àmín o.
Iléeṣẹ́ tó fún mi lẹ́bùn yìí, àdúpẹ́ o.
Àdúpẹ́, kọ́lọ́mbà àdúpẹ́ fẹ́yìn náà.
Àmín.
Ìyá wa, fíìmù ìwò ló ń bọ̀ lọ́nà? Ìwò ló ń tàbí eré pé lọ́wọ́ yìí tó ń sọ nípa ẹ̀ lọ́wọ́?
Fíìmù tó ń bọ̀ lọ́nà, Idán ni title ẹ̀.
Idán.
Idán gangan.
Ṣọmọdán, idán, idán gangan.
Idán bàbá idán.
Àríwú lè ní agídí bọ́n nǹkan ẹyọ kan tí mi ní hard sínú resume mi ni pé kí n pààyàn.
Tó bá lè bí mi dáadáa, èmi máa sọ yìí pé alájà.
Ìgbónára àti tara ló ń sọ ohun tí mo sọ, n kò jábọ́ dànù.
Ìjà tá à ń sọ yìí máa kò ń ṣe kékeré, ó tán.
Kò gbọ́dọ̀ sí ilẹ̀kùn yìí fún yín kẹ́ jáṣẹ̀ wọnú ọdẹ ìwọ̀n láyé.
Kó lu agídí jù bẹ́ẹ̀ lọ, mo kọ́ ló máa pàṣẹ fẹ́mi.
Ẹ ṣí èrè ní máa jẹjẹ báyọ̀ jẹjẹ báyọ̀ ní sáà
It's okay. Mo ní it's okay.
Ẹ wọlé ayé mi láì láì lọ́nà.
So fíìmù tó ń bọ̀ lọ́nà, Idán ni title ẹ̀, èmi ni mo produce ẹ̀, Afeez Ọwọ́ ló direct ẹ̀. Ó dẹ̀ máa jáde sórí YouTube, John Liz TV. Ẹ jọ̀ọ́, tó bá ti jáde, ẹ̀yin olólùfẹ́ mi, ẹ̀yin ìyá mi, bàbá mi, mo bẹ̀ yín, ẹ lọ bá mi wò ó, ẹ lọ bá mi wò ó, ẹ jọ̀ọ́ o, mo tiẹ̀ trust yín, ẹ ní ṣaláì máa wò.
Àwọn náà ní ṣòwò ṣọ́ọ̀tì.
Ẹ ní ṣòwò short.
So
Owó tẹ máa fi ra data tẹ fi máa wò.
Kí ká máa fi léèrè, ká máa fi ṣe lọ, ká máa fi dágbé pé tó a ti ń lọ o.
Ọlọ́run ti ṣe.
A rí pé nígbà kan òwò yẹn lè fẹ́ dún nímọ̀ ju iṣẹ́ tíátà lọ. Òwò yẹn nígbà yẹn lọ, ṣé ẹ̀sìn bó lòwò, bó ní fíìmù, ṣé ó sì ń lọ pàrípàṣù?
Ó ń lọ dáadáa.
Business ni o.
Business mi ń lọ, ó ń lọ. Mo dẹ̀ shop mi wà ní Ọmọlé Phase 1 ní Ogunisi Road. Ẹ máa rí shop mi, Shy World Luxury. Mo ń ta aṣọ, mo ń ta oríṣiríṣi nǹkan, mo ń ta accessories, fabrics, gbogbo nǹkan tẹ́ bá fẹ́ rà, especially àdìrẹ tiwantiwa collections.
Ẹ máa
Ẹ kò síbi tẹ́ ti lè rí àdìrẹ mi, ọ̀dọ̀ mi ni.
Ẹ máa sanwó òpolówó yẹn àti oníyàn ṣe o, ọlọ́bẹ̀ ṣe ẹ̀yìn tí ẹ bá wa débí náà, pàápàá ìyá ìbejì, ìyáàfin Olúwaṣèyí Ẹ̀dùn, aya Adéníyì Johnson, ẹ̀ṣin tí ẹ bá wa débí. Adéyẹmọ Kazeem ní orúkọ tèmi o, ọmọọba nísàárẹ̀ olú, ọmọ àjàlá ẹni, ọmọ àjàlá ọ̀sọ̀, ọmọ ajíkànjẹ adéròmú, ọmọ adéyìn lájà àtòkù sàárẹ̀ nílé bàbá mi o. Tàbádé alébúọya, ó dàbọ̀.